ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين.
إن الحمد لله نحمده ونستعينه ونستهديه ونتوب إليه. نعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فهو المهتد ولا مضل له، ومن ضل لن يجد من دون الله وليا مرشدا. أشهد أن لا إله إلا الله الملك الحق المبين القادر المقتدر رب الليل والنهار وما بينهما. أشهد أنه المعبود بحق وليس سواه. ثم أصلي وأسلم على البشير النذير محمد بن عبد الله المبعوث رحمة للعالمين، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة، ثم تركها على محجة بيضاء ليلها كنهارها لا يزيغ عنها إلا هالك، وعلى آله الأبرار وصحبه الكرام وعلى كل من اقتفى آثار الرسول إلى يوم لا ينفع مال ولا بنون إلا من أتى الله بقلب سليم. A fi ọpẹ́ fún Ọlọ́run, a fi ẹyìn fún Ọlọ́run, ọba tí ọpẹ́ yẹ tó sì ní ẹyìn tó ga léyìí tó mọ́ ó sì pọ̀ nínú ohun tí ń tọ́ka sí ẹ̀yìn Ọlọ́run. Ọlọ́run ní ọba tó láyé nígbà tó ṣe pé ọ̀run náà tí ẹni bó ṣe ń ṣètò ohun tí ń bẹ lọ́run tí ó dàrú, ètò ayé náà ọba dẹ́dà ló wà. Tọ́sán bá lọ òru ó wà, tóru bá lọ ọjọ́ wà, ni ó sì máa fi ka ọjọ́ ní pípé, ọjọ́ náà ó ka ọ̀sẹ̀, ọ̀sẹ̀ náà ó ka oṣù, oṣù náà ó ka ọdún. Ọlọ́run ní ọba tó lágbára lórí gbogbo ohunkóhun, òun lọ́ba tó tó gbójúlé tó sì ṣe fọkàntẹ̀, ọba alágbèélé lọ́run. Òun lọ́ba fíní mànà, ẹni tí ó bá sì ti mànà kò sẹ́ni tó lè ṣì lọ́nà, ẹni tí ó bá sọnù lè rẹ́lòmíì tí ó fi sórí ọ̀nà òdodo lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run abẹ́ ọ̀ Ṣàlékún ọ̀nà mọ́ wa, kò sì fẹsẹ̀ wa rílẹ̀ sórí ọ̀nà ọ̀la yìí, tí ò ní jẹ́ pé èyí tó fi rán ànábì rẹ ọ̀tọ̀, èyí táwa ń ṣe ọ̀tọ̀ ni. Kó máa jẹ́ pé gbogbo ohun tá à ń ṣe kó máa ṣe déédéé ẹni tó fi ṣẹ́rán Ànábì wa Muhammad gẹ́gẹ́ bí òjíṣẹ́ ìkẹyìn fún gbogbo àgbáńlá ayé. Ọlọ́run, a jẹ́rìí pé ànábì ó jẹ́ iṣẹ́ tí ó kù síbì kan, bá àti jíṣẹ́ nínú ọ̀rọ̀ sísọ, nínú ṣe, kọ́dà nínú kádákẹ́ ká má sọ̀rọ̀, gbogbo ẹ̀ lànábì fi jẹ́ iṣẹ́. Àtọ̀rọ̀ ìkẹ́ rẹ̀, ìgẹ̀ rẹ̀, àlùbáríkà ìyẹn orí tí yìí tán fún Ànábì wa Muhammad. Atọ̀rọ̀ rẹ̀ fún gbogbo àwọn aráalé ẹ̀ láwọn tí wọ́n tẹ̀lé. Atọ̀rọ̀ kẹ́yì fún gbogbo àwọn sàábé. Ọlọ́run kó bá wa yọ́nú sí wọn. Ojú kòkòrò irú ìkẹ́ tó ṣe fánábì, tó ṣe fáwọn aráalé ẹ̀, tó ṣe fáwọn sàábé, ó wu àwa náà. Ọlọ́run mọ́jà wa náà pàdánù kẹ́nà láyé, mọ́jà pàdánù rẹ̀ nínú sàárè bó bá di gbangba àlè kíámà, bánábí bá wẹ̀yìn, Ọlọ́run jẹ́ orí mi jẹ́ orí ẹ̀yìn náà tá a fi lọ wọ ilé ọlà àlìjẹ́nà nírọ̀rùn. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn Islam, ẹ̀yin tẹ́ yan Sunna TV Yorùbá láyò, ẹ̀yin tẹ́ fẹ́ máa ṣe ohun tó yàtọ̀ séyìí tí Ànábì wa Muhammad ṣe, ẹ̀yin tí ìfẹ́ yín sí Ànábì wa Muhammad kì í ṣèfẹ́ orí ahọ́n lásán, ẹ fẹ́ mọ̀ báwo lànábì náà ṣe kírun, ẹ fẹ́ kírun tì yín bẹ̀. Báwo lànábì ṣe sọ̀rọ̀ zàká, ẹ fẹ́ yan zàká yín bẹ̀. Báwo lànábì ṣe gbàwẹ̀, ẹ̀yin náà fẹ́ gbà tì yín bẹ̀. Báwo lànábì ṣe ṣe Hajj, báwo ní ṣe máa ń jẹ, báwo ní ṣe máa ń mu, báwo ní ṣe máa ń sùn, bó bá jí kí ni ṣe sí ẹ̀, tẹ́fì wà wá wà ní pẹ́kípẹ́kí pẹ̀lú ànábì nínú àlìjánà. Irú ẹ̀ wo èmi, mo sì tọrọ ẹ̀fẹ́ yìí náà. Mo kí yín o, nítorí àkókò tá ń lò lọ yìí, bó tiẹ̀ jẹ́ ipá ànábì náà ti jẹ́ àti mọ̀ ipá kókò kan ń bọ̀ o, táwọn èèyàn mọ̀ gbọ́n etí nù fọ́rọ̀ Ọlọ́run, tí wọ́n ní mọ súnà tòun sí nǹkan kan. Bàbá ríru yín tẹ́ dúró sàn án ìpè àà àwọn òní míì táwọn ó ṣe tí ó yàtọ̀ sí ti ẹni tí wọ́n rán sí wa ṣe, ó yẹ ká kí yín. Oore ni o, wàláhì oore ni, torí nǹkan míì náà pọ̀ lónìí táwọn èèyàn ń wò. Ẹ̀yin lẹ́ẹ̀mọ́ ní ọ̀rọ̀ àǹfààní kan bẹ̀, Ṣètánì ò ní jẹ́ kí wọ́n mọ̀ pé kò sáǹfààní kan bẹ̀ tó dàbí irú èyí tẹ́yìn ń wò yìí. Oṣù Ramadan ti wá dé báyìí, ó yẹ kí ẹ tún jìnnà fikún sí ohun tí ò dáa tí ó mọ̀ ọdún kẹ́ ẹ mọ́ gbọ́, sí ohun tí ò dáa tí ó wà lọ́kànkan yín báyìí tẹ̀sí gbọ́dọ̀ wó. Ìrìn ẹsẹ̀ yín, gbogbo ìṣesí yín, ó yẹ kẹ́ tún lákìyèsí ẹ̀ nítorí bọ́lọ́hun ti fẹ́, pàtàkì jùlọ nínú oṣù Ramadan. Ẹ̀yin ọmọ ìyá, ó ṣe pàtàkì pé kákọ́ sálámọ̀ síra wa. Assalamu alaikum wa rahmatulahi wa barakatu. Lẹ́yìn sálámà wa yìí, gẹ́gẹ́ bí ìpàdé èmi àtẹ̀yin nínú Sunna TV Yorùbá lórí àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad ni, tí yọmọ jẹ́kọ̀ọ́, torí bá a bá gbọ́ ipe báyìí lànábì sọ, bá a bá gbọ́ ipe báyìí lànábì ṣe máa ń ṣe, àwọn náà ò ní mọ kí láá ṣe. Ẹ̀rí àwa máa lọ gbọ́n orí síbi tí súnà wà, síbi tẹ́sìn wà, ni ò ní fi wọnú ìgbàgbé fún wa láti lè mọ kí àwọn ẹnìkan tí wọ́n rorí, tí wọ́n wo èlò ló fẹ́ ná wọn, tá a fi mọ́ ṣàdúrà fún wọn ní gbogbo ìgbà. Fáwọn kan Tí owó kọ́ làwọn ń ná mọ́ náà fẹ́ lò lákàyè wọn. Ọ̀nà owó lágbà tí ó fi jẹ́ rọrùn fáwọn ènìyàn tí ò ní jẹ́ pákáleke níbi ká fi gbọ́ súnà yìí kó mọ jọ́ náà rọrùn ló fi ṣe pàtàkì káká wọn náà. Ọlọ́run kó bá wa kí wọn. Ẹ rí ìpàdé wa tòní lórí àwọn àsọ́lẹ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó sọ nípa ọlá tí ń bẹ fún ààwẹ̀ oṣù Ramadan, àwọn ìdájọ́ tí ń bẹ fún ààwẹ̀ oṣù Ramadan, àwọn ẹ̀kọ́ tó yẹ kẹ́yìn lò nínú oṣù Ramadan bẹ fún ààwẹ̀ oṣù Ramadan. Nígbà tí mo sọ bẹ́ẹ̀ pé ọlá tí ń bẹ fún oṣù Ramadan, ẹ ti wò ó pé àdìsí táàkà yóò pọ̀ o, torí ọ̀tọ̀ọ̀tọ̀ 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 lànà bí ṣàlàyé. Nígbà tá a ní ìdájọ́, ẹ máa wò ó pé ṣé láàrin wákàtí kan lásọ gbogbo ìdájọ́ tí ń bẹ fóṣù Ramadan? Ẹjọ́ yín tọ́. Nígbà tá a ní àwọn ẹ̀kọ́, torí ọ̀tọ̀ nídájọ́ ò ọ̀tọ̀ lẹ́kọ́ o, ẹ wò ó pé ṣé ìjókòó kan yìí náà ẹjọ́ yín tọ́. Àwa náà àfapẹ̀rẹ̀ fi bú àmúwá fún yín ju àdìsí márùn lọ. Inú àdìsí yìí ẹ gbọ́ èyí tó jẹ́ ọlá oṣù Ramadan níbẹ̀, irú ẹ̀san tí ń bẹ fún tẹ̀yìn bá gbà. Nínú àdìsí yìí ẹ gbọ́ èyí tó jẹ́ ìdájọ́, kì í ṣe gbogbo ẹ̀, àmọ́ ẹ sáà rí pé àdìsí ni tó sọ̀rọ̀ nípa àdájọ́ fún ààwẹ̀ oṣù Ramadan. Bákan náà ẹ gbọ́ àwọn ẹ̀kọ́ tó yẹ kí mùsùlùmí ó lò. Àdìsí alákọ̀ọ́kọ́, حدثنا محمد بن سلام قال أخبرنا محمد بن فضيل قال حدثنا يحيى بن سعيد عن أبي سلمة عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. حديث لك حدثنا إبراهيم بن موسى أخبرنا هشام بن يوسف عن أبي جريج قال أخبرني عطاء عن أبي صالح الزيات أنه سمع أبا هريرة رضي الله عنه يقول قال رسول الله صلى الله عليه وسلم قال الله كل عمل ابن آدم له إلا الصيام فإنه لي وأنا أجزي به والصيام جنة وإذا كان يوم صوم أحدكم فلا يرفث ولا يصخب فإن سابه أحد أو قاتله فليقل إني امرؤ صائم. حديث لك حدثنا آدم بن أبي إياس حدثنا شعبة حدثنا عبد العزيز بن صهيب قال سمعت أنس بن مالك رضي الله عنه قال قال النبي صلى الله عليه وسلم تسحروا فإن في السحور بركة. حديث لك يعني حدثنا عمرو بن موسى الناقد حدثنا إسماعيل بن إبراهيم عن هشام القردوسي عن محمد بن سيرين عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من نسي وهو صائم فأكل أو شرب فليتم صومه Fa innama at'amahu Allahu wa saqa. Hadith alákàrún tó jáde sí kẹ́yìn nínú ìpàdé wa tòní, òun lèyí tí Abubakar haddathana Abubakar bin Abi Shayba haddathana Muhammad bin Bishr al-Abdi haddathana Ubaydullah bin Umar عن أبي الزناد عن الأعرج عن أبي هريرة رضي الله عنه قال ذكر رسول الله صلى الله عليه وسلم الهلال فقال إذا رأيتموه فصوموا وإذا رأيتموه فأفطروا فإن أغمي عليكم فعدوا 30. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn, gbogbo àdìsí márààrún yìí, àdìsí tí Ìmáàmù Bukhari yín àti Ìmáàmù Muslim yín tí wọ́n gbà wá ni. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn olùmọ̀ oní hadith, Ahmadu ni, Abi Dawuda ni, Ibn Majah ni, An-Nasa'i ni, làwọn náà gba ara àdìsí yìí wá. Àmọ́ gẹ́gẹ́ bí ohun tá a ti fi kọ́ yín tó sì jẹ́nu Sunna TV Yorùbá la wà, àkúni nígbà tí Imam Bukhari àti Muslim ti gba àwọn àdìsí yìí wá, kákó mú tiwọn. Ló fi jẹ́ pé àdìsí márùn-ún yìí, bí Imam Bukhari ṣe gbà wá, Imam Muslim náà gbà wá bẹ́ẹ̀, gbólóhùn díẹ̀díẹ̀ kankan lè yàtọ̀ láàrin wọn. Àmọ́ èyí tó ṣe pàtàkì tó yẹ ká mọ̀ òun ni kí ni àwọn àdìsí yìí ń wí. Àkọ́kọ́ mbẹ̀, àkọ́kọ́ hadith tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ní man sama ramadana imanan wahtisaba gufira lahu ma taqaddama min dhanbi. Ẹnikẹ́ni nínú yín tó bá gbàwẹ̀ pẹ̀lú onígbàgbọ́ òdodo sàn sí Ọlọ́run, tó sì ń ran kàn wípé òun fẹ́ gbaládá lórí àwẹ̀ tó ń gbà, ẹni tí ń ran kàn yẹn ń gbìyànjú báwo ni ládá àwẹ̀ tòun ò ní ṣe bọ́, ẹ̀san òní ò jẹ́ tiẹ̀ rí tànàbí Ànábì ní gufira lahu ma taqaddama min dhanbi, gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀ sẹ́yìn láwọn ẹ̀ṣẹ̀ kéèké á hà dànù fún. Àdìsí yẹn á wà padà sórí ẹ̀. Àdìsí ẹlẹ́kejì, Ànábì wa Muhammad òjíṣẹ́ Ọlọ́run ó ń sọ fún wa pé Ọlọ́run náà ń sọ báyìí. Ẹ ti mọ̀ pé tánàbí bá fẹ́ sọ̀rọ̀ tó a sọ pé Ọlọ́run sọ báyìí, tó sì sọ ohun tọ́lọ́run sọ lẹ́ẹ̀kan náà, àdìsí kúdí sílẹ̀ yẹn bí ó ṣe jẹ́ Al-Qur'an bẹ́ẹ̀ ni kì í ṣe ọ̀rọ̀ ànábì, ọ̀rọ̀ Ọlọ́run náà ni. Má àdìsí kúdí sí iná máa ń pè yẹn, mo rò wípé gbogbo yín náà lẹ́tì mọ́. Kí lọ́lọ́run wí? Ó ní kullu amali buni Ádámà lah, gbogbo iṣẹ́ tọmọ ènìyàn ń ṣe tiẹ̀ ni, illa siyam, àyàfi àwẹ̀ nìkan. Fa innahu li, ń tèmi ní, èmi mo ní. Ah, Ọlọ́run lóhun lòun láwẹ̀ o. Sọlọ́run kọ́ ló ní irun ni, ṣóun kọ́ ló ní hajj? Ó yẹ fura, Ọlọ́run wà dúró síbẹ̀. Ó ní wà á nà àjèjì èbè, èmi ní sẹ̀san lórí ẹ̀. Ẹ̀san tí ò láàlà lọ́lọ́run wí fún wọn. Ẹ̀san 10 ni, 20 ni, 100 ni, 1,000 ni, fìyẹn lẹ̀ fọlọ́hún. Wọ́n kó wàá nù fura, torí Ọlọ́run ń ṣọ́wọ́ ìgbésẹ̀ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, lọ́rọ̀ kọ̀ọ̀kan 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 tó ń sọ. Ọ̀sùyàmù junna, àwẹ̀ ìdígàgá ni fọ́mọ ènìyàn níbi iná, ìdígàgá ni fọ́mọ ènìyàn láti lè ṣe ohun tí ó dáa. Wa idha kana yawmu sawmi ahadikum, ẹ wá gbọ́ o, ẹni tó bá gbàwẹ̀ nínú yín, fala yarfuth, kó má sọ̀rọ̀ kọ́rọ̀ lẹ́nu, kó má sọ̀rọ̀ ìbàjẹ́ lẹ́nu, wala yaskhab, kó má sọ̀rọ̀ láìlálà, lọ́rọ̀ bínú, lọ́rọ̀ ọjà. Bí wọ́n bá bu, kó dàbí àwọn Ibadu Rahman, kí àwọn máa ń wí, qalu salama, tó o ṣe o, ìyẹn oníjà tí mo fẹ́ bá ọjà. Tọ́lá nàbí ṣàlàyé nkẹyìn tó sọ, ó ní fàyín sábàwò ahad, tẹ́nìkan bá bu aláwẹ̀ tó jẹ́ aláwẹ̀ ni ọ́, aláwẹ̀ ó ní tó fẹ́ gba ẹ̀san lọ́dọ̀ Ọlọ́run, àwòkọ́ tálà bó ti dúró kọ́ yá tó bá tó kó wá kájà, tí ó lágbára jù ọ́ lọ ni? Rárá, bọ́ọ̀lù lágbára jù lọ tó bá jẹ́ tagbára ara. Àmẹ́sì wo lànàbí gbé fún wọn pé kò wí fún? Ànábì ni ó sọ fún pé inni mru'un sa'im, aláwẹ̀ lèmi o, aláwẹ̀ ni mí. Àdìsí ẹlẹ́kẹta, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, èyí tá a fẹ́ kà yìí làdísì kan tó jẹ́ Anas bin Malik ló gbà yẹn wá, gbogbo àwọn àdísì tó kù àdísì Abu Hurairah ni. Àdísì ẹlẹ́kẹta, Ànábì ní tasaharu fa inna fi sahuri baraka. Ẹ jẹ sàárì o, nítorí pé àlùbáríkà ń bẹnu nínú sàárì jíjẹ. Tèmi àtẹ̀yìn tá bá padà sẹ́yìn, tá bá wo àdìsí alákọ̀ọ́kọ́, a rí i pé ó sọ̀rọ̀ nípa ọlá tí ń bẹ fún àwẹ̀ oṣù Ramadan, nítorí pé Ànábì ní man sọ́ọ̀mà Ramadan, ní tó bá gbà àwẹ̀ Ramadan. Àdìsí mi wà yóò kàn sọ̀rọ̀ àwẹ̀ papọ̀ ni, Ànábì là yìí mi pé tó bá gbà àwẹ̀ oṣù Ramadan, òun láha gbogbo ẹ̀ṣẹ̀ ìdànù fún ọlá nìyẹn. Àyíṣẹ́ ẹlẹ́kejì, òun ó sọ nínú ọlá tí ń bẹ fáwẹ̀ papọ̀, ó sì sọ nínú àwọn ẹ̀kọ́ tó yẹ kí aláwẹ̀ ó máa lò. Èyí lọ́lá níbẹ̀, òun nígbà tọ́lọ́hun ń sọ yí pé òun lòun ní àwẹ̀, òun lòun sì fẹ́ sẹ̀sán lórí ẹ̀. Ọlá ni, ìpenisákìyèsí sì ni. Lára àwọn ẹ̀kọ́ tí ń bẹ́nu àdìsẹ́ ẹlẹ́kejì yìí, ẹ̀kọ́ yìí pé tí wọ́n bá bú ọ pé ní rẹ̀ ò pé, wọ́n náà mọ́ sọ fún wọn pé wọn ò dáa. Bá di pé ẹni tọ̀hún ti bẹ́ wò ó ló ti yá ìjà láfẹ́ jà. Ẹ̀kọ́ ni fáláwẹ̀ ni pé kó o wí fún pé inú àwẹ̀ lèmi wà. Àdìsẹ́ ẹlẹ́kẹta, ìdájọ́ kan lè yẹn, ó yẹ kẹsì lákèsí ẹ̀. Ànábì ní sallallahu alayhi wa sallam, tasaharu fa inna fi sahuri baraka. Ẹ máa jẹ sàrì nítorí pé àlùbáríkà ń bẹ nínú sàrì jíjẹ. Ìdájọ́ tí ń bẹ nínú àdìsí ńgbà tánàbí ẹ máa jẹ sàrì, irú àṣẹ yẹn lọ́dọ̀ àwọn olùmọ̀, àṣẹ ipe Àlùbáríkà tó wà nù sàrì, ẹ ṣojú kòkòrò ẹ̀. Kì í ṣe àṣẹ pé bẹ́yìn ò jẹ sàrì kò lè gbàwẹ̀, gẹ́gẹ́ bí àwọn lómìnà ńlágbọ́yé àdìsí yìí sí. Ẹ lákìyèsí ẹ̀ dáadáa o. Mo fi sọ pé ìdájọ́ ń bẹ nínú àdéfì irú inú Sunna TV Yorùbá náà lẹ́gbẹ̀dọ̀ lẹ́nu gbọ́rú ẹ̀. Àdìsí yóò tọ́ka pé bẹ́yìn ò jẹ sàrì kò láàwẹ̀, àti pé ohun tẹ́yìn ń pè ní sàrì yẹn, òun ló ń jẹ tẹ́yìn jẹ bẹ́yà aago 4, bẹ́yà aago 4:30, bẹ́yà aago 5. Èyí tó bá ti jẹ láti bí aago 12 òru àbágo 1 òru, àbẹ́yìí tó tiẹ̀ jẹ láago 10 alẹ́, rárá o, inú sàrì lèyẹn náà wà, nítorí pé kò já ìṣínú nígbà tó gbàwẹ̀. Tá ní kúkúrú torí ẹ̀tùmọ̀ gbálàyé yìí tó pọ̀ inú Sunna TV yìí náà lẹ́ẹ̀mọ̀ gbọ́rú ẹ̀. Nígbà tí wọ́n bá sọ̀rọ̀ fún wa nípa àwọn ìdájọ́, gbogbo yẹn náà wà ní ètò tẹ́yìn náà ti mọ̀. Bó bá fi jẹ sàrì, èyí tó dáa jù ni pé kó o lọ́ra fi jẹ. Bẹ́ẹ̀ bá ní o lọ́ra fi jẹ sàrì, àní kí wọ́n kù lẹ́nu sàrì títí kan máa sọ pé asàlátù khairu mina naomi, jẹkújẹ ló ń jẹ. Lákìísí ẹ̀ dáadáa. Àbí wọ́n ti pàṣàlátù bùṣe, ìkámọ̀ ni wọ́n ń gbé, ìwọ́n tó kù lẹ́nu sàrì, ìyẹn kọ́ ni wọ́n ń wí mí o. Bàbá bí ọ̀rọ̀ ní ànábì ní ká jẹ sàrì, rárá, àlùbáríkà tí ń bẹnu sàrì ó pọ̀. Èyí tí wọn náà lè mú mbẹ̀ ni pé ara rẹ̀ ó balẹ̀, ara ń ó rí nǹkan dìmú gẹ́gẹ́ bí àwọn àgbàlagbà ti máa ń sọ, ara rẹ̀ ó le. Òní àtòrí pé ó gbà rẹ̀ kó mọ́ lè ṣiṣẹ́ tó ń ṣe, ó lè lọ di iṣẹ́ tílẹ̀ bá mọ́. Lára àlùbáríkà ẹ̀ wọ́n máa jẹ́ nítorí pé súnà ni. Máa ná òun tẹ̀ yìí, òun ò nífẹ̀ẹ́ sí sàrí párípá, òun yìí tẹ̀ yìí jẹ nǹkan kan, ó lè mọ́pọ̀ jẹ́ nítorí pé súnà ni. Èyí ni jẹ́ ẹ̀kọ́ àti ìdájọ́ tó yẹ ká mọ̀ nípa sàrí. Àti sẹ̀lẹ̀ kẹrin, ìdájọ́ lè yún náà. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní man nasiya wa huwa sa'im fa akala aw sharib falyutimma sawma fa innama at'amahu Allahu wa saqa. Ẹnikẹ́ni nínú yín ó gbàgbé, kò rántí pé inú àwẹ̀ ló ń wà, kíní yẹn ìbẹ̀rẹ̀ àwẹ̀ ní tètè máa ń ṣẹlẹ̀. Fa akala aw sharib, wọ́n á fi nǹkan sẹ́nu, ó jẹun àbó mu nǹkan. Nígbà tó wà mú lọ́wọ́ rántí pé inú àwẹ̀ ni mo wà ó, tèmi bá mi ó, tí ẹ ò tí ì bá ẹ. Islam ò lágbára tó bẹ́ẹ̀. Kò burú, kí ló yẹ kí n jẹ? Fáliyù tí mo sọ ọmọ hù, Ànábì ní kó mọ gbàwẹ̀ rẹ̀ lọ. Ó wọ Ọlọ́run lọ́lọ́run fún jẹ, ó sì wọ Ọlọ́run lọ́lọ́run fún mu. Ẹ wò àwọn ẹ̀kọ́ tánàbí fi máa ń gbọ́rọ̀ kalẹ̀ tó ń gbé gbogbo etí tó bá di ó gbọ́dọ̀ ṣí, ọkàn tó bá di nìkan tí ṣètọ́ni wà ń bẹ̀ nìkan ni kì í lè gbọ́rọ̀ ànábì yìí, àbí ní ó gbọ́ ni ó ní titunu tòun lòun ó ṣe. Ọlọ́run yìí ṣètánì ó ráyè nínú ọkàn wa. Àdìsí ó ti hàn yí pé kò sẹ́ni tí kò lè gbàgbé, àdámọ́mọ́ ènìyàn ni. Fa akala aw sharib, tánàbí sọ mbẹ, ó jẹun Àbómu nǹkan, pẹ̀lú pé ìyẹn nìkan kọ́ ló jẹ́ ohun tí ń bàwẹ̀ jẹ́. Ànábì ò ní àbósúnmọ́yàwó ẹ̀, torí pé ẹ̀yìn yìí tètè gbàgbé ìyẹn, àmọ́ ẹ̀yìn lè gbàgbé kó gbóúnjẹ sẹ́nu, ó sì lè gbàgbé kó rí nǹkan múmu kó mú. Ẹ̀rì tó yẹ bá tẹ̀lẹ̀, ó wọ Ọlọ́run ló fún ọ jẹ ni o, àti Ọlọ́run àmọ́ ẹ̀fẹ́ ìdájẹ́ bẹ́ẹ̀ ni, níbi tí ò lérò, lákòókò tí ò lérò, kó mọ gbàwẹ̀ rẹ̀ lọ, kó mọ gbàwẹ̀ rẹ̀ lọ. Fa innama at'amahu Allahu wa saqa. Ó wù Ọlọ́run ni ó fún jẹ, ó sì wù Ọlọ́run ni ó fún mu, nǹkan kan ò ṣe àwẹ̀. Èyí ni ò bá jẹ́ ẹ̀kọ́ tí ó wà nínú àdìsí àtàwọn ìdájọ́. Ẹ má tẹ̀lé mi, àdìsí márùn-ún mo wí, ó kù àdìsí kan agbala yìí yẹn náà nísìnyí. Kẹsì mọ́ gbàgbé pé mo ní àdìsí tà kọ́kọ́ á padà sórí ẹ̀. Ọlọ́run tó ní ọjọ́ tó lẹ̀mí tó wà lára wa tó sì ní oṣù Ramadan, Ọlọ́run jọ̀ọ́ bá wa dáadáa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ̀yin ọmọ ìyá, ẹ̀yin olólùfẹ́ Sunna TV Yorùbá, ìbéèrè tí a lè bira wa pẹ̀lú gbogbo àlàyé tá a ti ń ṣe látẹ̀kan, ìpè ọlá báyìí ń bẹ fún àwẹ̀ oṣù Ramadan, ìdájọ́ báyìí ń bẹ lára àdájọ́ àwẹ̀ oṣù Ramadan, àwọn ẹ̀kọ́ báyìí ń bẹ nínú àwọn ẹ̀kọ́ oṣù Ramadan. Ìbéèrè ọ̀hún ni pé báwo ni Ramadan náà ó ṣe bẹ̀rẹ̀? Àbí bẹ́ẹ̀ kọ́, nígbà wo ni Ramadan náà ó bẹ̀rẹ̀? Àdìsí kẹ́yìn òun ni ó sọ báwo là á ti bẹ̀rẹ̀ àwẹ̀ oṣù Ramadan. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò fi wá lẹ̀ sínú àìmọ̀ léyìí tí irú ọjọ́ òní tí ń jẹ́ 29 oṣù Ṣàbán táwọn wa dààmú tí ó wàá dàròyé. Ìsìláàmù náà ni ló aburú tó bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ni ẹ fura síra yín, kókù kankan ní ohun tí mùsùlùmí ò fi ṣẹ̀sìn ẹ̀ tí Ìsìláàmù ò ṣàlàyé ẹ̀ fún ní wẹ́wẹ́ lára èyí tó rọrùn tó mọ́. Kódà kò sí nǹkan kan tí mùsùlùmí ò fi ṣègbésí ayé ẹ̀ tí Ìsìláàmù ò tí ì sọ fún. Ẹ fura sáyìí mọ̀ tí ń dààmú yín o, tó wà lára yín tẹ̀mí ń hún rírà bí ẹni mutí. Bẹ́ẹ̀ bá fura sáyìí mọ̀, ẹ fura sí fẹ́ ẹnu méjèèjì yẹn, ogun ni tí ń jà àwùjọ mùsùlùmí lónìí. Èyí tí mùsùlùmí ò fi béèrè pé ẹ wí fún wa kí lẹ̀sìn Islam wí níbi nǹkan báyìí, yóò kọ́ wo èyí tó dọ́gba fún òun náà, ìyẹn nífẹ̀ẹ́ inú. Níkẹyìn tí wọ́n bá wí fún Àbí kí wọ́n tó wí fún tọ́lá lómi fatia ọ̀dán yóò sì máa sọ fún yín pé òun kò sí òun tẹ́ fẹ́ sọ fún òun pé no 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 no, kò sí ohun tí ò yé òun, kò sí nǹkan kan tí olùmọ̀ọ́ká fẹ́ sọ fún òun. Tó tiẹ̀ burú o, Ọlọ́run má jẹ́ kí tiẹ̀ kó burú, wọ́n sì má jẹ́ tí tèmi náà kó burú. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní idha ra'aytumuhu fasumu, tẹ́ bá ti róṣù Ramadan tó bá ti lé, ẹ bẹ̀rẹ̀ sí gbàwẹ̀ o. Ànábì fi ń tú ọ̀rọ̀ Ọlọ́run nínú Al-Qur'an. Ohun tánàbì ń wí, ọ̀rọ̀ tí ẹ̀kọ́ báyìí ni ó wí tí ń kò lọ́dọ̀ Ọlọ́run. Ànábì ń ṣàlàyé ẹ̀fẹ́ mi ní í ṣe fún wọn náà, nítorí pé faman shahida minkumu shahr falyasumhu, ó wà nù Al-Qur'an ní Suratul Baqara. Ẹni tó bá ti róṣù tó bá ti lé nínú yín kó bẹ̀rẹ̀ sí gbàwẹ̀. Òun lànàbì ń sọ yìí pé idha ra'aytumuhu fasumu, tẹ́ ẹ bá ti róṣù tó bá ti lé, ẹ bẹ̀rẹ̀ sí máa gbàwẹ̀. Wa idha ra'aytumuhu, ẹ ti wá bẹ̀rẹ̀ sí gbàwẹ̀, alhamdulillah, ẹ máa gbà lọ, ẹ máa gbà lọ, ẹ máa gbà lọ. Tẹ́ bá ti róṣù Shawwal tóun náà bá ti lé, fa aftiru, ẹ dáwẹ̀ gbígbà yín dúró. Fa in ugmiya alaykum, ó wá rújú, ẹ rí oṣù pẹ̀lú yóò wò ó jẹ́ nínú ìdí òjò lójú ni, wùrúwùrú ń bẹ ní sánmà, kò tí ẹ̀ sí nǹkan sánmà, ẹ̀ rójú ni, wàhálà kan ò bá yín. Ohun táwọn ẹbí sọ mí ni kẹ́ ẹ tẹ̀lé, fa'uddu thalathin, ẹ jẹ́ kóṣù Ṣàbáàn tẹ̀ wá ní òun pọ́gbọ̀n kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí gbàwẹ̀ yín. Anábì ò sọ fún yín pé tóṣù náà ò bá lé, nítorí kò lè jẹ́ kó má lé, ètò Ọlọ́run ni, la tabdila li kalimati, ọ̀rọ̀ Ọlọ́run sì yí padà. Eré ètò tó ti fàyè ẹ̀ sí bẹ́ẹ̀ ni ó mọ̀ lọ. Tó ń tí ó mọ̀ dàmẹ́ ẹlòmíì wọ́n tẹ̀ ti bẹ̀rẹ̀ àwẹ̀ mọ́, ó lè jẹ́jọ́ kejì, ìjọ́ kẹta náà rí ẹ̀rọ ẹ̀ láti ọ̀ nǹkan burúkú láti oṣù náà, ẹwọ́ oṣù yìí, oṣù àti ìjẹ́rin lèyí, kì í ṣe oṣù ìjọ mẹ́ta yẹn kọ́ lànà bí wí fún ọ. Tí bò rí ni tẹ́ ẹ̀ bá ti rí, ẹ mọ́ dààmú, ẹ jẹ́ kí Ṣàbáàn tẹ́ àánú ẹ̀ yìí kó pọ́gbọ̀n. Òní àtàlátà yìí ní 29, tóṣù bá lé, agbàwẹ̀ oṣù Ramadana, á bẹ̀rẹ̀ oṣù Ramadana lọ́la Alárùbá. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn mùsùlùmí gidi, wọn gbọ́dọ̀ béèrè lọ́wọ́ rẹ̀ nígbà tí Ṣàbáàní di 25 kó mọ̀ sọ yìí pé ìjọba yìí làwẹ̀ oṣù Ramadan. Àìnímọ̀ ni nípa ẹ̀sìn, àìlẹ́kọ̀ọ́ ẹ̀sìn ni. Oṣù ni ó lè kó tó lè sọ yìí pé ọ̀la lóṣù. Àkíyèsí yẹn làwọn ẹlòmíì máa ń ṣe, láwọn tí ń mójútó kàlẹ́ndà. Ẹ rí i pé gbogbo oṣù tó kù wọ́n tètè máa ń fi kàlẹ́ndà ránṣẹ́, àmọ́ tó bá di inú ti Ramadan, Ramadan ni ó lè ná kí wọ́n tó máa fi kàlẹ́ndà ránṣẹ́, nítorí kí wọ́n máa sọjọ́ àwẹ̀ láì jẹ́ pé wọ́n ti róṣù. Wọ́n fi ń tẹríba fún ọrọ̀ àsọ́lẹ̀ Ànábì wa Muhammad yìí ni sallallahu alayhi wa sallam. Irú ẹ̀kọ́ yẹn ó gbọ́dọ̀ wà fẹ́yìn náà. Ẹ mọ̀ wá fa ẹ̀rí lóòótọ́, nígbà tíjọba bá fẹ́ bẹ̀rẹ̀ ọdún ni ó ti béèrè kàlẹ́ndà táwọn mùsùlùmí ní bí ti mọ́ ń bi àwọn tó kù náà, kó lè mọ nígbà wo ni wọ́n fi ìsinmi sí, àwọn ọjọ́ wo ni wọ́n fẹ́ fèrè àbí wọ́n fẹ́ ṣomé, ìjọba wọ́n bẹ̀ ni wọ́n mú ni wọ́n ti fáwọn mú wọn níjọ́ kan síwájú. Ìmọ̀mù kan ò ní àṣẹ kóṣù yọ ọwọ́ tòun ló wà o, torí àtúnṣe yẹn inú kàlẹ́ndà ni wọ́n fi jọ Union Islamic fi ń fún wọn níjọ́.
Ní Islamic sì mọ ohun tí mò ń sọ yìí jù mí lọ láwọn aṣáájú wa tó gbogbo àná ní gbogbo àná ní Union Islamic. Ó yé wọn. Àmọ́ ìdí tí wọ́n fi ń fúnjọba níjọ́ kan ni wọ́n fi ń sọ yìí. Ẹ rí i pé láti bí ọdún mélòó kan wọn ò tún pogún pé ìjọba ìní Ramadan ó bẹ̀rẹ̀, kàndí yẹn ó ti wà lọ́dọ̀ ìjọba. Ìjọba kó máa mú tiẹ̀ ńbẹ̀. Ọ̀nà máa lákìyèsí pé ìjọ tí oṣù balẹ̀ táwọn bá rí làwọn ó bẹ̀rẹ̀ àwẹ̀. Àdìsí yìí náà ni wọ́n ń tẹ̀lé àti èyí tó jọba yìí nínú àwọn àdìsí tó mú túmọ̀ àdìsí yìí wá. Wàhálà kan ò sí o. Wọ́n ti róṣù lábìjà, wọ́n ti róṣù nílọrin, ọ̀ Kánò tí ń gbàwẹ̀ láti jẹ́ ẹ̀ta. Wàhálà kan ò sí. Èyí tó àbúrú ju gbogbo èyí tí mò ń sọ yìí lọ ní kí mùsùlùmí á ní kó máa rí rẹ̀ pé náà ohun táwọn ẹ̀sìn tó ń fi dájú tiwa lọ nìyẹn. À Ọlọ́run jẹ́ kiri rẹ̀ ó pé. Wọ́n ti bá wọn sọ o, ẹ̀sìn olódàjẹ́ sí tiẹ̀ lọ, nítorí pé àwọn mújọ kàlẹ́ndà wọn síwájú ìjọ ọdún wọn, ọdún wọn ọdún náà tí wọ́n ń jẹ tó wọ́n fi máa wẹ́sìn ti tiẹ̀, tó jẹ́ pé agbára tó fi bẹ̀rẹ̀ ìjọsìn ọwọ́ Ọlọ́run ló wà. Nígbà tọ́lọ́run bá lóṣù yọ ní kó yọ kí wọ́n bẹ̀rẹ̀ sí mọ̀ jẹ̀sìn tiẹ̀ tí ó jọra wọn. Wọ́n bá wọn wíwú ẹ̀ mọ́, ó sì sọ fẹ́ ọ̀rẹ́ rẹ tí máa ń wí. Àdìsí yìí ló ṣàlàyé tí wàhálà kan ò gbọ́dọ̀ bá mùsùlùmí. Bàbá ara àwọn ẹnìkan tí wọ́n rí láwọn tọkàn wá sì balẹ̀ sí, láwọn tí wọn ò lè fi oòrùn fi pòṣùpá fún wa, bá ti láwọn oróṣù tákòkò tẹ́ ń lò náà ò sì yàtọ̀ síra wọn jù bẹ́ẹ̀ lọ. Bá ti wà ní Benin yìí, káwọn ará Nàìjíríà láwọn oróṣù tá a sì wípé àwọn tí ń sọ báyìí, àwọn tí wọ́n yìí sọ̀rọ̀ fẹ́ ẹnu ni, ẹ gbàwẹ̀ lọ́dọ̀ tí náà ní Benin. Kódà kó jẹ́ Saudi tí àlàtọ́ wà láàrin wa ò ju wákàtí 2 lọ, wàhálà ọlọ́wà níbi kí ẹ̀yin gbàwẹ̀ níbi. Ọlọ́run kó fún wájú báyìí lọ. Ẹ̀yin ọmọ ìyá nínú ẹ̀sìn, gẹ́gẹ́ bí àdéhùn ìpè àdìsí tàkọ́kọ́ yẹn tó sọ̀rọ̀ nípa ọlá tí ń bẹ fún oṣù Ramadan, àbẹ́sàn tí ń bẹ fún gbogbo ẹni gbàwẹ̀gbàwẹ̀. Àdìsí yẹn ó sọ mọ́jẹ̀mú méjì kó tó sọ ẹ̀san táláwẹ̀ òní. Kí n rán yín létí ẹ̀san náà. Ó ní gbogbo ẹ̀ṣẹ̀ tí wọ́n ti ṣẹ̀ sẹ́yìn, Ọlọ́run ó ha ẹ̀ṣẹ̀ yẹn dànù. Ah, Ọlọ́run bá ha ẹ̀ṣẹ̀ dànù fẹ́ dà, ẹ dákun, kí ló kù fún? Kí ló fẹ́ dínà fún níbi ìkẹ́ Ọlọ́run? Ọ̀nà ilẹ̀kùn kí Ọlọ́run ti ṣí báyìí fún, kó kàn máa wọnú ẹ̀ ni, kó kàn máa wọnú ẹ̀, kó kàn máa wọnú, nítorí pé ẹ̀ṣẹ̀ tó fẹ́ di lọ́wọ́ tí ò fi rí ìkẹ́ Ọlọ́run, wọ́n ti hàn ẹ̀ṣẹ̀ yẹn dànù fún. Oṣù Ramadan, ẹ̀yin ọmọ ìyá, occasion ni o, profile ló jẹ́ fún yín o. Bó bá lọ tó ráforíjì Ọlọ́run bá ń bẹ̀ ẹ̀ sẹ́nu Kérésìmesì ló fẹ́ rí. Ẹ mọ̀ ṣe ra yín. Ẹni tó ṣùrọ̀ Ramadan bá bá láyé, mo tọrọ kó bá mi láyé kó sì bẹ́yìn náà láyé. Wàláhì oríire oríire ò lẹ́gbẹ́. Wọ́n báwo láṣẹ oríire ọ̀hún? Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ májẹ̀mú méjì fún wa. Májẹ̀mú àkọ́kọ́, ìmànàn, ká nígbàgbọ́ òdodo sàn sọlọ́hún. Tún ìmánì rẹ̀ ṣe, tún ìmánì rẹ̀ ṣe. Jákujàkun rẹ́gbẹ̀rẹ́gbẹ́, ìmánì ti bàjẹ́, wọ́n bàjẹ́, ó wá sọ di tuntun. Fi sọ́kàn pé ìrìn òkùnkùn rí jágujàgbé ẹgbẹ́kẹ́gbẹ́ tẹ́ lọ kóra yín sí yẹn, pé òun ò fẹ́ ṣe mọ́, fi pàdé oṣù Ramadan. Ìmọ̀nà pẹ̀lú nígbàgbọ́ òdodo nìyẹn. Wọ́n wá ń gbà á nítorí pé Ọlọ́run ló ní kó gbà á. Má gbà á nítorí pé bàbá rẹ ni ó gbà á, ìyá rẹ ni ó gbà á, torí ọkọ rẹ ni, torí ìyàwó rẹ ni, torí ọ̀rẹ́ rẹ ni. Wọ́n mọ̀ gbà á pé òun gbà á nítorí pé Ọlọ́run ló pa á láṣẹ. Nígbàgbọ́ òdodo nìyẹn. Májẹ̀mú ẹlẹ́kejì, wá ti sáàbà. Òun gbà á nítorí pé Òfin rankàn sí ẹ̀san tó fẹ́ gbà lórí àwẹ̀ rẹ lọ́dọ̀ Ọlọ́run. Kí ni mo wí? Òfin rankàn sí ẹ̀san tó fẹ́ gbà lórí àwẹ̀ rẹ lọ́dọ̀ Ọlọ́run. Ẹ dákun, nígbà tí wọ́n bá sọ fún ọ ìpè ilẹ̀ yàrá mi tó bá gba fún mi tó bá mọ́, màá fún ọ lẹ́bùn báyìí. Alhamdulilayi, ó gba, àmọ́ kò mọ́. Ṣé ọ̀nà kan pé wọ́n fún ẹ lẹ́bùn náà? Wọ́n ní fún ọ. Ó gbàwẹ̀ lóòótọ́, àmọ́ ṣé o gbàwẹ̀ ọ̀hún dáadáa? Jẹ́mọ́, àwẹ̀ tá a gbà ní dáadáa, ká tẹ̀ mọ́ padà sẹ́yìn, ká bẹ̀rẹ̀ níbi sàrì jíjẹ. Nígbà tó jẹ sàrì, nígbà tó jí tó fẹ́ jẹ sàrì, ó wá jẹ sàrì tiẹ̀ títí títí tí ó sì ti mọ̀ yí pé agogo báyìí ìyẹn gbọ́dọ̀ dá sàrì dúró. Gbọ́n ohun tí mò ń sọ dáadáa, mi ò ní àkókò báyìí. Tòró bú ọba wa máa sọ fún mi pé ànábì ò máa gbogbo àkókò ànábì lò. Dákun, àkókò tẹ́yìn lè dá sàrì dúró, wọ́n lè ṣàlàyé ẹ̀ lónìí. Ó ti wá rọrùn, ìmọ̀ náà ti ràn wá lọ́wọ́ tẹ́ fi mọ̀ yí pé agogo báyìí ló yẹ kí mùsùlùmí ó dá sàrì dúró. Wọ́n ti máa gógó yẹn. Wọ́n wá rí pé ọláńpẹ́jọ ò tí ì tán wájú rẹ̀. Nígbà tá à ń gbé kamọ̀ ló ṣẹ̀ṣẹ̀ wá dóúnjẹ dúró, ló ṣẹ̀ṣẹ̀ wá ń ṣíwọ́, ó sì mọ̀ lọ́kàn ra rẹ̀. Ó gbàgbẹ́ òun dáadáa. Tó o bá mọ̀, ọ̀tọ̀ lè yẹn. Àmọ́ ọmọ náà sọ fáwọn ọmọ pé ẹ tilẹ̀kùn sọ́hun. Àwọn ọmọ ò tilẹ̀kùn lóòótọ́, bẹ́ẹ̀ dá kan ní orí ẹ. Ṣé báwọn jẹ́mọ̀ tó kù tí ń lọ mọ́sálásí ní orí ẹ? Ọba tó dá ọ ńkọ́? O kò ní yẹ̀yẹ́. Wọ́n tiẹ̀ wá rò ní kí bí àṣàrí tó oúnjẹ yẹn ló fẹ́ jẹ́ kó o gbàwẹ̀ ni. Mo gbàgbé látara àdìsí tá a kà yìí, tó bá gbọ́ wáàsí yìí, gbọ́ gbogbo ẹ̀, nítorí bí àwọn ṣẹ̀ṣẹ̀ dé di tẹlifíṣàn ni o, lọ tó padà sẹ́yìn kó o gbọ́. Tọ́lọ́hún ibi tọ́lọ́hún ti ń sọ yín pé òun lòun ní àwẹ̀, òun lòun ó sẹ̀sán lórí ẹ̀. Tìmọ̀ pé òun tọ́lọ́hún ti sọ pé òun lòun ní ẹ̀, Ọlọ́run ló fẹ́ ràn ọ́ lọ́wọ́ tó fi lè gbà kí tó ń jẹ wájú ẹ̀ tó ń jẹ ni. Wọ́n lè jẹun kan láàárọ̀ kó tó dalẹ̀ táyọ̀ tí ò bá sáwẹ̀. Ọlọ́run ní tini lẹ́yìn láàfin gbàwẹ̀. Ẹ̀yin mélòó náà ló gbàwẹ̀ omi ìgbà tó ti Ramadan ti lọ? Ẹ̀ bẹ́ẹ̀ ń sá ni, ẹ̀ ń sá. Ẹ Ọlọ́run ló ní bá àti gbàwẹ̀. Wọ́n á rò pé oúnjẹ tóun fẹ́ jẹ yẹn, bàbá ti jọ́ka ó ń lé oníbẹ́ẹ̀dì káàkiri kó tún mutí sórí ẹ̀ ni títí àkókò lọ tó sì mọ̀. Yẹ̀yẹ́ ni tó bá rò yí pé wọ́n ti tilẹ̀kùn, ẹnìkan ò rí ọ, ó ọba tó dá ọ ńkọ́? Ọ̀kan nìyẹn. Kó wá dọ̀sán àwẹ̀. Lára ń ta kà fún wa nínú àdìsí yìí ni pé bí wọ́n bá bu aláwẹ̀, kó sọ fẹ́ni tó bu yí pé aláwẹ̀ ni mí. Sùnmí tó ní rárá o, èmi wo màá lù ẹ́ bolẹ̀bolẹ̀, nítorí mọ̀ pé mo wà nú àwẹ̀ kan, màá bú ẹ wo, àtiwọ́ àtìyá rẹ yóò mọ̀ sunkún. Ẹlòmíì báyà ìyàwó ní ń bá wí, ẹlòmíì báyà ọkọ ẹ̀ ní ń bá wí, ẹlòmíì báyà ọ̀rẹ́ ẹ̀ ní ń bá wí, torí àṣírí ọ̀rẹ́ kan wà lọ́wọ́ ẹ̀, ó sì gbọ́dọ̀ tú jáde. Inú àwẹ̀ kò dájú bí wọ́n ń wá ládàá tó fẹ́ gbà lórí àwẹ̀ rẹ̀, torí ẹ má gbàgbé májẹ̀mú yẹn. Bàtọ́lọ̀ wọn ni pẹ̀lú onígbàgbọ́ òdodo wà tí sáàbà àtẹ̀ntì ń ran kàn láti gbalada. Ẹni tí bá ń ran kàn láti gbalada, ó gbọ́dọ̀ ṣe Jẹ́ ó gbọ́dọ̀ ṣe wọ̀ọ́ nínú àwẹ̀ ni. Ẹ̀rí, ó gbọ́dọ̀ mọ́rú yẹ̀yẹ́ tí ó ṣe, òfófó, irọ́, ẹ̀gàn, ọ̀rọ̀ ẹ̀yìn. Bó o bá ṣe, ó gbàwẹ̀ lóòótọ́, yẹn ni pé o ò jẹun, o sì mú nǹkan lóòótọ́, àwọn ṣògbà yẹn náà bó ṣe tọ́ àti bó ti yẹ, o ní ládàkà tó fẹ́ gbà tó ó ṣe ní láàánú. Yóò máa tòjọ́ aláwẹ̀ lálẹ́ kìámà, wọ́n máa rí pé à èmi náà sá gbàwẹ̀ láyé, ó gbà, ó jẹun, ó mú nǹkan, ó súnmọ́ obìnrin lọ́sàn-án àwẹ̀, àmọ́ ò gbà dáadáa, ó wá ní ráforíjì kan. Ó ṣòro toríjọ́ tí ìjọ ọlọ́mọ ò mọ́mọ́ òtún tó fẹ́ wúlò. Ẹ jẹ́ ń padà sáyé lọ gbàwẹ̀ náà ò ní rọrùn torí kò sáyé àwẹ̀ lọ́hùn, bí ò ti sáyé irun. Yẹn ni ò bá jẹ́ àkíyèsí mi tí mo fẹ́ pè yín sí. Ẹ jẹ́ ká paramọ́ àwẹ̀ bá ọ láyé, á oríire ńlá ni. Wá gbà bó ṣe tọ́ àti bó ti yẹ, báyà ò ní gbà omi. Àìmọye àwọn tá a jọ ṣàdúrà, àjọ bẹ́ lọ́hùn, ẹ̀mí ìkójójú wa o, àmín, ẹ̀mí ìkójójú wa o, àmín, ẹ̀mí ìkójójú wa o, àmín, lájọ ń jà mí, kò jójú wọn, tó jójú wọn. Ìdí èyí nísìnyí nìkan ti máa kún fún bẹ́ẹ̀ lọ́hùn, kọ́lọ́hún kó tì wá lẹ́yìn ká lè rí àwẹ̀ náà gbà bó ṣe tọ́ àti bó ti yẹ. Mùsùlùmí tòní inú àwẹ̀ ní wàá lọ àgbo, yóò máa lọ jó lágbo, yóò ní ìjó náà à ń jó tí àtẹ̀túmọ̀ ń pa àgbàwẹ̀. Ha, mùsùlùmí Benin, káàárọ̀ ẹ̀ jíire Yorùbá, ẹ padà nídìí ohun tí ò dáa. Yorùbá jẹ́ bẹ́ẹ̀, fọ́tò mùsùlùmí nìkan náà ni ó wà lára yín, kò ní sínú ọkàn yín. Ọlọ́run yàwá ya ṣètọ́n, Ọlọ́run abẹ́ ọ̀. Ramadan tọdún yìí yóò bá wa láyé, kó bá wa láàyè, kó bá wa láyè rè, kó bá ìmánì lára wa. Gbogbo wàhálà tá a ṣe, Ọlọ́run má ṣe ní wàhálà lásán. Gbogbo gbìyànjú tá a ṣe, Ọlọ́run má ṣe ní gbìyànjú lásán. Jẹ́ kí àwẹ̀ náà kó rọrùn fún wa. Gbogbo àwọn náfìlà tá a mọ̀ yẹn ń bẹ̀, gbogbo dáadáa tá a mọ̀ ṣe, Ọlọ́run jẹ́ rọrùn fún wa. Ọlọ́run abẹ́ ọ̀. Àtún ọbẹ̀ fáwọn ẹni tí ń ná owó jabujabu yìí tẹ́ fi ń wò wá yìí, kì í jẹjẹ́ ń yé o. Ẹnìkan ni wọn kan tí ó ṣẹ̀ pẹ̀lú owó asáàfẹ́ agbọ́dọ̀ gbé súnà Ànábì wa Muhammad ga. Tọ́ládùúrà táwọn bàbá àná ń ṣe nìyẹn. Ọlọ́run paná Adébọrẹ́, Ọlọ́run gbé súnà ànábì ga, wọ́n fi náró owó yìí. Ọlọ́run mọ̀jà ṣe wọn tó o, ewé ńlá wọn mọ̀jà òru wẹ́wẹ́, gbogbo wọn lápapọ̀ láwọn ọmọ bàbá wa Saifuddin Àríkọ́ṣe, Haji Abdulrazak ni, Haji Musa ni, Haji Yakubu ni, àtàwọn tó kù lọ́kùnrin àtẹ̀yìn mọ̀mọ́ ẹ̀yin obìnrin náà, gbogbo yín la ṣàdúrà fún. Ọlọ́run kó jẹ́ kó mọ ojogún èyí náà lára tìyín náà, torí báwọn bàbá tìyín náà ti máa ń jẹ ni. Ọlọ́run àfàwíkò yìí fi tọrọ fáwọn bàbá tiwa náà láwọn tí wọ́n ṣe wàhálà táfi máa fi bá ta sá. Ọlọ́run àwọn tí wọ́n ti lọ kó ṣàlìjánà lábọ̀ wọn, àwọn tí wọ́n kù láyé Ọlọ́run mú jẹ́ kí wọ́n kù láyé bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Atọrọ fún alámòjútó wa àgbà Dr. Abdulrahim Shitu Thani, bàbá Abdulhayy, Ọlọ́run kí ó ṣàlékún àlùbáríkà sínú ìgbésí ayé tìyín náà, kó jẹ́ kó mọ ojogún èyí náà lọ́dọ̀ tìyín. Akí gbogbo àwọn ọlẹ́mọ̀ ọ̀rọ̀ wa, àwọn tẹkinísíẹ̀ wa, láwọn tí wọ́n wà lẹ́yìn, àwọn tí wọ́n wà lẹ́yìn, àwọn tí wọ́n wà nísàlẹ̀ tẹ̀ fi ń rí wa wò báyìí. Ọlọ́run kó ṣàwọn náà lẹ́san dáadáa, Ọlọ́run kó dúró ti àwọn náà. Ọlọ́run àbẹ̀ ọ́, irú àbẹ̀ náà má jẹ́ ó bàjẹ́. Gbogbo olú tí Islam ti ń dún lágbàáyé má jẹ́ ó bàjẹ́. Gbé tára ti rọ mùsùlùmí lágbàáyé má jẹ́ ara ò ní wọ́n bẹ̀. Gbé tára ti ní mùsùlùmí lágbàáyé Ọlọ́run àbẹ̀ ọ́, jára ó rọ̀ wọ́n bẹ̀. Àbẹ̀ ẹni Ọlọ́run àfọlá rẹ̀ fi bẹ̀ ọ́. Àwọn ìjọba wa Ọlọ́run tì wọ́n lẹ́yìn o. Àánú aráàlú Ọlọ́run kò fi sí wọn lọ́kàn. Èyí tí wọ́n ń ṣe ní dáadáa jẹ́ kí wọ́n ṣe pẹ́, kó sì fẹsẹ̀ nílẹ̀ ní ọkàn wọn. Èyí tí wọ́n ń ṣe léyìí tí ò dáa, Ọlọ́run bá wa kọ́ wọn mọ̀ ọ́ ṣe. Abẹ́ni Ọlọ́run àfẹ́ ogun nílùú wa, mọ̀jà mọ̀gùn láíláí, ọláàjẹ́ kan ṣo rẹ̀. Ọlọ́run ó gbọ́n àwọn tó wà lọ́wọ́ lọ́wọ́ nítàbùsí, Ọlọ́run yọ wọ́n pẹ̀lú rọrùn tó ó gba àwọn tí wọ́n wà lọ́wọ́ ń ta mí romi, Ọlọ́run ṣàlékún àlàáfíà fún wọn. Àwọn kan náwó náwó ẹ̀sìn ni wọ́n. Rọ̀mùdọ́nì yìí ń bọ̀ nísìnyí, ó fẹ́ dá fi kówó tí wọ́n fẹ́ ná ni, mọ̀jà ṣírí yìí ó tú o. Tó àwọn kan náà fẹ́ ná wọn ní, Ọlọ́run bò wọ́n láṣìírí. Tó àwọn kan ahun làwọn o, Ọlọ́run abẹ́ ọ́, ṣàwọn náà ní náwó náwó. Ọlọ́run abẹ́ ẹni wọ Ọlọ́run, àfọlá rẹ̀ fi bẹ̀ ọ́, àfọwọ́ tí tó fi bẹ̀ ọ́. Ìjẹ́ mùsùlùmí wa má jẹ́ ó bàjẹ́, ìjọmọlúwàbí wa má jẹ́ ó bàjẹ́, ìjẹ́ ènìyàn wa má jẹ́ ó bàjẹ́. Ọlọ́run wọ́n ṣe wá ní mùsùlùmí lásán, ṣe wá ní olùgbàgbọ́ òdodo sàn án. Bàbá gbẹ̀rù wa láyé, àlùjánnà Firdaus bẹ́ẹ̀ ni yá sọ̀kalẹ̀ sí nírọ̀rùn. Láàjẹ́ kàṣọ. Rabbana taqabbal minna innaka anta samiul alim wa tub alayna ya maulana innaka anta tawwabur rahim wahdina wa waffiqna ila al-haqqi wa ila tariqin mustaqim. Allahumma arina al-haqqa haqqan warzuqna ittiba'ah wa arina al-batila batilan warzuqna ijtinabah. Allahumma salli wa sallim wa barik ala abdika rasulika Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
أهلا وسهلا يا رمضان، شهر التوبة والغفران، مرحبا بك رمضان، رمضان شهر الذكر والإحسان.
Àwẹ̀ ti dé, ẹ bá wa yọ̀, mùmínì mùmínà, oṣù oríire tá ń retí rèé, ẹ wá ṣoríire. Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ kí oṣù alápẹ̀lẹ̀ káàbọ̀. Òjíṣẹ́lá Muhammad sallallahu alayhi wa sallam sì sọ fún wa pé ká gbáradì bí oṣù yìí bá ti wọlé dé, ká tẹ́wọ́ gbà láyọ̀ àtàlàfíà, ká sì wá ṣe àwọn nǹkan tó yẹ lásìkò àwẹ̀ yìí. A ti pèsè àwọn wáàsí ọlọ́kọ̀ ọ̀jọ̀kan kalẹ̀ kẹ́lẹ́ bá gbádùn lásìkò àwẹ̀ náà. Gbogbo mùsùlùmí ọ̀lọ́, ẹ múra sílẹ̀ fún oṣù yìí, ká má fi rókà bí èkejì tá oṣù yìí dànù. Ẹ̀yin náà mọ̀ wípé oṣù ìfúnni ni. Ká tẹ́wọ́ gba àwẹ̀ Ramadan yìí bó ti ń wọlé bọ̀, oṣù tó ju gbogbo oṣù lọ. Má ṣàlàyé gbàwẹ̀ tó ń bọ̀ lójú ọ̀nà yìí. Ẹ sì máa wo Sunna TV Yorùbá ní gbogbo ìgbà, ká lè jọ ṣoríire lórí ẹ̀ ni o. Kí Ọlọ́run Allah kó jẹ́ kárí oṣù ọ̀hún láyọ̀ àti àlàáfíà. Iṣẹ́ ìwà látọwọ́ ojúlẹ̀ṣẹ̀ Sunna TV Yorùbá, àwa là ń kí yín pé ẹ kú àmójúbà oṣù Ramadan.
أهلا وسهلا يا رمضان، شهر الصدقة والإكرام، مرحبا بك رمضان، رمضان.